Tí múra sílẹ̀, ń bá wá ìbọn àdá àti ọkọ̀, ń bá rẹ̀tù àtọ́ta, ń bá ràbọ̀ ẹlẹ́nu mẹ́fà láti jàjà òmìnira, ń bá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí níjà o. Tí ń bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe ibùdó ìjà. Bàbá ò dákun dábọ̀, ọ̀tá hàn wá ò láyé. Elédùmarè, ayé mi dáwọ́ rẹ̀ o.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí.
Ìṣẹ̀lẹ̀ tó yanilẹ́nu, ìṣẹ̀lẹ̀ ńlá rèé. Eléyìí ni report láti Òṣogbo lónìí. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, gẹ́gẹ́ bí ìṣe àwọn dé kóòtù, èmi ti dé láti fẹ̀rẹ̀, àmọ́ wọ́n dé kóòtù ní aago 9 òní wọ́n wọnú kóòtù. Adájọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Tí ẹ bá gbọ́ níbi, mò ń sọ fún yín gbogbo ìgbà pé ohun tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu akó arápá, ẹ mọ̀ pátọ́rùn ló ti wá. Akó arápá ló kọ̀mù sọ̀rùn. Mo rí níbì kankan sọ pé Adédoyin ò wá. Adédoyin wà ní kóòtù àti gbogbo àwọn ẹmẹ̀wà ẹ̀. Mo sì túbọ̀ lánàá tẹ́nìkan fọ́ǹbù níbì kan nínú prógráàmù kan pé bàbá Fálànà ó bá wọn sọ̀rọ̀ gan, ó ṣe kinní kan. Irọ́ tó jìnnà sóòótọ́ ni o. Bàbá Fálànà ò wá kóòtù lánàá o, wọn ò tún wá lénìí. Sọ tó bá sọ pé òun rí bàbá Fálànà kóòtù lánàá, irọ́ tó tóbi ni. Àwọn fake news tẹ́ ń gbọ́ láti ẹnu presenter lẹ́ ń gbọ́ yẹn. Àwọn ò lọ, wọn ò dé kóòtù, wọn níyàn ń bẹ̀. Information bí lọ́hùn ni wọ́n ń já mọ́ra wọn. Ó dóòtọ́ kò dóòtọ́, wọn á gbé síta. Authentic, àwa tá a lọ sọ́hùn là ń sọ òdodo fún yín yìí, nítòsí ìṣẹ̀lẹ̀ ń bẹ̀ là ń sọ yìí. Adédoyin wà kóòtù o. Mo rí kàmbì kan, wọ́n tẹ̀ fi headline ni "Adédoyin absent from court". Irọ́ tó tóbi ni, òpùrọ́ lonítọ̀hún, torí kò lọ, kò dọ́hùn. Handcuff ni wọ́n tún fi sí ọwọ́ Adédoyin wá sí kóòtù lé ní again. Ìgbà tí wọn ò fi handcuff sí lọ́wọ́ padà lánàá, èmi rò pé wọ́n máa ṣàánú ẹ̀ lénìí ni. Handcuff náà tó fi sí lọ́wọ́ wà tòun àtàwọn ẹmẹ̀wà ẹ̀, àwọn mẹ́fà tó kù tí wọ́n kó wá pẹ̀lú ẹ̀, handcuff náà fi kó wọn wá. Ọ̀dọ́ kóòtù tún sit, ṣùgbọ́n màmá ò tí wọlé káwọn Adédoyin tó dé. Gẹ́gẹ́ bí n tà ń bá lọ lánàá, tó jẹ́ pé hearing ti bẹ̀rẹ̀, wọ́n ń bá hearing yẹn lọ lénìí. Wọ́n sì pé, tẹ́ ẹ̀ bá gbàgbé lánàá, nínú àwọn tí wọ́n pè jáde, òun náà lẹni àkọ́kọ́ tó kọ́ gbọ́n pa pé Timothy nǹkan kan ti ṣẹlẹ̀ sí, tí ń ṣe Tọ́lá. Tọ́lá yẹn, mo interview ẹ̀ lánàá nínú fídíò tí mo ṣe. Tọ́lá yẹn jẹ́ àbúrò sí Timothy Adégòkè. Ìyàwó Timothy ló pè, ìyẹn wà lábújá. Tọ́lá yẹn jẹ́ youth corps member, ó ń serve lọ́wọ́ ní Ọ̀ṣun State, in fact létí Ilé-Ifẹ̀ to be precise. Síserve tó ń serve lọ́wọ́ yìí ní ìyàwó Timothy fi láǹfààní láti pè pé tó ẹ̀gbọ́n yín lọ ṣe exam ní Ifẹ̀ o, ẹ̀dọ̀ mú pépèpè látànà, nọ́mbà ẹ̀ ring kò gbé o, ẹ bá mi check ẹ̀. Ọmọbìnrin ló lọ sí exam hall, ló lọ sí exam center òrò ìtòòrò àbí kí náà pè bẹ̀ ní ibi tí Mòró níbi tó ti ń ṣe. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University náà ló ní. Ó wá jẹ́ bí ibi tí àwọn masters wọn ti ń ṣe long vacation course àbí distant learning. Ibẹ̀ ló yẹ kó ti jókòó ṣe exam yẹn Friday, Saturday, Sunday. Ìyẹn lọ níjọ́ Saturday. Ìyàwó pè títí títí látijọ́ Friday, kò gbé. Friday ẹ̀ ló yẹ kó lọ sí exam hall. Kó tó di pé wọ́n bá wo, wọ́n ní pé kí ló porúkọ ẹ̀, ó ní Timothy Adédoyin ẹ̀, Timothy Adégòkè. Àwọn yẹn wọnú register àwọn tí wọ́n wà ní exam hall lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ṣe exam, wọ́n rí pé kò sórúkọ Timothy Adégòkè ń bẹ̀. Obìnrin yẹn wá sọ fún Tọ́lá pé kò sórúkọ ẹ̀ ń bẹ̀. Wọ́n tún padà lọ wo àwọn tó ṣe lánàá, which was Friday. Wọ́n rí pé kò tiẹ̀ register rárá.
Obìnrin yẹn wá sọ fún Tọ́lá pé ẹni tó ń sọ yìí ò tiẹ̀ wà léèwé rárá, kò wá. Wọ́n dẹ̀ pé nọ́mbà ẹ̀ títí kò lọ. Ìyẹn wà pé kí ló ṣẹlẹ̀. Ẹni tó jẹ́ registrar yẹn pẹ̀lú Tọ́lá ni wọ́n jọ lọ sí police station. Wọ́n jọ lọ sí police station. Wọ́n rí DPO police station. DPO police station ló mú wọn lọ sí DPO police station yẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti fóònù ẹni tó jẹ́ chairman all hoteliers tó wà nífẹ̀ẹ́, association àwọn tó wà nífẹ̀ẹ́, chairman wọn. Ìyẹn lòun á pé DPO padà. Ẹni make enquiries, including Adédoyin, gbogbo wọn ni wọ́n deny pé àwọn ò ní orúkọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ as their lodger. Wọ́n wá sọ fún Tọ́lá pẹ̀tọ́, wọ́n ní wọn ò ní ẹnikẹ́ni tó ń jẹ́ Timothy Adégòkè. Ọmọbìnrin ní bẹ̀t ìyàwó ẹ̀ ló wà ní hotel the last time tó bá sọ̀rọ̀, ó wá ṣe exam. Ibẹ̀ ni wọ́n ti kò sí investigation tó fi ti di commissioner of police. Ẹni tó wá jẹ́ DPO yìí, tó jẹ́ ẹni tó lọ fẹjọ́ sùn tí òun ní IPO case, orúkọ ẹ̀ ń jẹ́ Afis. Orúkọ ẹ̀ ń jẹ́ Afis. Afis yẹn òun ló mú wọn kiri títí tó fi ní ti Gbadé nújọ́ kejì, which was on Sunday, which was on the 5th ní Friday, 6th ní Saturday, Sunday, 5th ní Thursday, Friday 6th, Sunday 7th, Monday 8th. Ó ní wọ́n ti kò síṣẹ́. Lílọ ni wọ́n lọ, torí pé Timothy ò ṣẹ̀ṣẹ̀ ó ti sun Hilton Hotel lẹ́ẹ̀kan rí. Ó mú receipt wálé. Ìyàwó Timothy rí receipt, ó send ẹ̀ sí Gbadé pé ó ti sùn lọ́tẹ̀ẹ̀lì rí, ẹ check ibẹ̀ náà. Gbadé, Inspector Afis àti Tọ́lá ni wọ́n jọ lọ sí ọ̀dọ̀ Adédoyin, Hilton Hotel. Ìgbà tó ń lọ lọ́nà, wọ́n gba MTN, wọ́n gba Glo office, wọ́n retract gbogbo call line àti transaction Timothy. Ibẹ̀ ni wọ́n ti discover pé ó send owó through Glo account. Ó send owó sí orúkọ kan tó ń jẹ́ orúkọ ọmọbìnrin tó transfer owó sí. Nígbà tí wọ́n dé hotel, wọ́n discover pé hotel yẹn lọmọ yẹn wà. Wọ́n béèrè Désọ́lá. Désọ́lá identify rẹ̀. Gbogbo tí mò ń sọ yìí, àwọn nǹkan tí Timothy ṣe lálàyé àti Tọ́lá yẹn tán ṣe lálàyé ní kóòtù lánàá ni. Ibẹ̀ lẹ́rọ̀ ti bẹ̀rẹ̀. Wọ́n ní bí Désọ́lá ṣe gbórúkọ rẹ̀ pé ó wà ṣọ́ọ̀tì pé, "Ah, báwo lẹ ṣe mọ̀ ọ́n? Lágbájá lágbájá tó transfer owó sí ẹ lánàá, èló ló transfer?" Wọn ló wá wọlé. Wọn ló kọ́kọ́ sọ pé kò sẹ́ tó ń jẹ́ Timothy nínú àwọn tó lọ́ọ̀jì sọ́dọ̀ àwọn. Ká má boko lọ́lé olóró. Désọ́lá padà jẹ́wọ́, Ẹ̀bísọ́lá ó padà jẹ́wọ́. Nígbà tí wọ́n pọ́n òun, ó di police station. Láti bẹ̀, ọ̀rọ̀ kan Adédoyin. Wọ́n dọ́dọ̀ Adédoyin. Désọ́lá dárúkọ àwọn bíi márùn lẹ́sẹ̀kẹsẹ̀ ní police station. Wọ́n ló sọ pé kí wọ́n gbé lẹ́jà wá. Nígbà tó rí lẹ́jà, ó ní handwriting tó ń kọ́ lélẹ̀, wọ́n ti tún lẹ́jà ilé ìkọ́, wọ́n ti tútọ̀ ẹ̀. Orúkọ Timothy Adégòkè ní number one nínú lẹ́jà tòun. Now, Inspector Afis tá wá ń sọ yìí, bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, ó wà ní witness box lọ́wọ́lọ́wọ́ báyìí tó mú ẹ̀rí wá báwo lọ̀rọ̀ ṣe jẹ́. Inspector Afis òun ló wà ní witness box. Gbadé ti sọ tiẹ̀ lánàá, ìyàwó Timothy ti sọ tiẹ̀, Tọ́lá ti sọ tiẹ̀. Now ó ti kànrọ̀ ọlọ́pàá tó já wọn ní prosecutors, àwọn tí wọ́n ṣe investigation, kí lójú wọn rí.
Gbogbo bí wọ́n ṣe lọ wú òkú Timothy àti Gbadé tí wọ́n jọ débẹ̀, gbogbo tí Gbadé sọ lánàá, bí wọ́n ṣe ń fẹsẹ̀ múlẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́pàá yẹn ń sọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ọlọ́pàá yẹn jẹ́ ká mọ̀ pé fóònù Timothy Adégòkè, ó jẹ́ kí wọ́n mọ̀, ó jẹ́ ká mọ̀ pé arákùnrin kan tó orúkọ ẹ̀ ń jẹ́ Oyètúndé Kazeem, tí ń ṣe ọmọ Èjìgbò, ó jẹ́ ká mọ̀ pọ̀ owó ẹ̀ ní fóònù Timothy wà. Fóònù yẹn, owó ẹ̀ ló ti ń ring títí títí tí ò gbé. Ó padà gbé lọ́wọ́ Tọ́lá lẹ́ẹ̀kan. Ìyẹn ń challenge ẹ̀ pẹ̀lú ọlọ́pàá pé ta ló ń sọ̀rọ̀. Ó pa fóònù, kò sọ̀rọ̀ mọ́. Wọ́n ló sọ, Tọ́lá sọ pé ó sọ fáwọn pé òun rí e nínú igbó. Inspector Afeez yẹn, wọ́n wọ mọ́tò, wọn wá ọmọ yẹn lọ, ìyẹn Oyètúndé Kazeem. Wọ́n wá lọ sí ìlú Èjìgbò. Láti bẹ̀, wọ́n wá lọ sí Àtó, wọ́n wá lọ sí abúlé Àtó. Ibẹ̀ nìyẹ́ ń gbé. Ìyẹ́ ẹ̀ sì jẹ́rìí lóòótọ́ pé lóòótọ́ lọmọ ń mú fóònù kan wálé tí kìí ṣe tiẹ̀. Wọ́n wà nínú witness box báyìí. Ìta tún rí gbọ́ ni pé Inspector Afeez ó ṣàlàyé gbogbo bí àwọn ti ṣe wú Timothy síta, tó jẹ́ pé lódodo lódodo, duvet hòtẹ́ẹ̀lì àwọn Adédoyin ni wọ́n fi wé, ó sì wà nínú páálí tí páálí tí páálí làwọn fi ṣe pósí tí wọ́n fi sí sínú sàárè. Ó láwọn bá òkú ẹ̀, wọ́n ti faṣọ dì, aṣọ wo? Duvet hòtẹ́ẹ̀lì wọn. Wọ́n wá gbé sínú páálí tí páálí tí páálí yẹn ni wọ́n sin Timothy. Ó lápá kan ti ń jẹrà gbà táwọn máa wú. Ó ní ṣùgbọ́n Gbadé ló identify òkú àbúrò ẹ̀ pé àbúrò wọn ni. Gbogbo bọ́rọ̀ ṣe di pé wọ́n lọ investigate tí wọ́n fi mọ̀ pé wọ́n ti sin òkú Gbadé, òkú Timothy. Inspector Afeez ṣàlàyé gbogbo ẹ̀. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, Inspector Afeez wà ní witness box, ó ń jẹ́rìí lọ́wọ́lọ́wọ́. Bákan náà ni pé Inspector Afeez jẹ́ ká mọ̀ pé nígbà tí àwọn rí kátàn yìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n pàṣẹ pé káwọn lọ arrest Adédoyin Abdulrahman wá ní police station. Inspector Afeez sì submit autopsy report tí wọ́n conduct. Ó submit ẹ̀ fún ilé ẹjọ́. Ilé ẹjọ́ sì gbà wọlé lánàá. Ilé ẹjọ́ gba àwọn document kan wọlé: statement tí Gbadé kọ, statement tí Tọ́lá yẹn kọ, àti statement tí ìyàwó Timothy kọ. Wọ́n wá pè ní Timothy Adégòkè 1, Timothy Adégòkè 2, Timothy Adégòkè 3 ni wọ́n pè ní court. Now, autopsy yìí náà sìn, wọ́n tún ti gba òun náà wọlé as an evidence láti bà yé àwọn Adédoyin jẹ́, láti prove case. Ibi tọ́rọ̀ ìṣìdè lọ́wọ́lọ́wọ́ rèé. Gbogbo àwọn àṣírí tó bá tó tú dáadáa, táfíìsì yẹn tú, tí inspector àfíìsì yẹn tú, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ọlọ́pàá sí. Àwọn ọlọ́pàá ló ń give witness lọ́wọ́. Àmọ́ kọ́lọ́ ń ṣàánú ni. Gbadé sọ ọ̀rọ̀ kan lánàá. Gbadé sọ̀rọ̀ kan lánàá, mo note ẹ̀ down. Ọ̀rọ̀ tó sọ yẹn, ó fi buttress point mi tí mo sọ níbí báyìí ní last week Saturday. Ẹni tó bá rántí, mo ṣe fídíò kan bí báyìí ní last week Saturday wípé mo àwọn àṣírí kan tú sí mi lọ́wọ́ lórí bí wọ́n ṣe fẹ́ fún Ẹbí Timothy lówó wípé kán gbàgbé case yẹn, kán settle out of court. Mo ní audio kan lọ́wọ́, phone conversation ìyàwó Timothy àti ẹnìkan tó jẹ́ ọlọ́pàá. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ti ní mi gbọ́dọ̀ play video, mi gbọ́dọ̀ play audio yẹn, mi ò dẹ̀ ní play ẹ̀. Àmọ́ Gbadé ti fẹnu ara ẹ̀ sọ tó wà ní audio yẹn lánàá. Bọ́lọ́pàá yẹn ṣe pé Gbadé, tó rí pé Gbadé ò ready láti cooperate, lọ́lọ́pàá yẹn tún pé ìyàwó Timothy pé bóyá yẹn á cooperate. Ó ṣe débi pé ó ń threaten ìyàwó Timothy pé tí ò bá gba owó yẹn, ṣómọ̀pọ̀ owó àwọn ní ọbẹ̀ àti ṣúwà, wọ́n á frustrate ẹjọ́ yẹn o. In the next 4 years, ìyàwó Timothy ò tí ì ní rí òdodo o, pé kò tí ì ní rí dájọ́ òdodo, pé wọ́n á dẹ̀ frustrate case yẹn, pé àwọn òṣè ń ṣerú ẹ̀. In fact, ó lo ọmọ youth corper kan, ó lo as an example wípé kódà ìkan àwọn ṣe parí ìkan ni ìkànnú àwọn pa youth corper kan, odidi ọdún 4 làwọn fi ṣe case yẹn, wípé ọdún 4 yẹn, nígbà tó sú àwọn ẹbí ni wọ́n padà gbà pé ó dáa káwọn settle out of court. Wípé ọmọ yẹn ń sìn, àwọn ẹbí ẹ̀ ti gbowó, wọ́n dẹ̀ ti gbàgbé case, pé òun ò fẹ́ kíyàwó Timothy lose out lòun ṣe fẹ́ kó jẹ́ pé kó gba owó yẹn, pé 120 million tó bá kéré jù, àwọn aṣọ di 200 million. Òun lè sọ f'Adédoyin kó sọ di 200 million. Pọ́nnu tó dẹ̀ gbé yẹn, pọ́nnu wípé Adédoyin ti jẹ́wọ́ fún wọn ni ní pọ́nnu tọmọkùnrin yẹn gbé. Audio tí mò ń sọ yìí ti wà lọ́wọ́ àwọn tó yẹ kó wà, ṣùgbọ́n a ti instruct mi pé mi gbọ́dọ̀ play ẹ̀. Inú mi wá dùn lánàá wípé ní witness box, Gbadé sọ síta, kódà ó dárúkọ ẹni tá a sọ yìí. Mo fẹ́ wá orúkọ yẹn jáde ni mo kọ sílẹ̀ o. Ok, Edmund, Idmud Mund, onítọ̀hún jẹ́ Edmund, òun orúkọ ẹ̀ jẹ́ Edmund. Yẹn ti kọ́kọ́ pe Gbadé, toró sọ nínú audio tó wà lọ́wọ́ tèmi wípé òun ti pe Gbadé, pé Gbadé ń lagídí, Gbadé ò fẹ́ dáhùn, bóun dẹ̀ mọ̀ pé ìyàwó Timothy orí tiẹ̀ pé ń tiẹ̀, wípé òun mọ̀ pé ìyàwó Timothy á sọ̀rọ̀. Ìyàwó Timothy wá bẹ̀rẹ̀ sí ní kó fún gan, ó ń bí léèrè wípé owó tóun sọ yìí, tóun bá gbà, ṣé owó ẹ̀jẹ̀ ọkọ òun ni kóun pè ní? Ó dáa, ṣé tóun bá gbowó yẹn, ṣé ìyẹn ti jẹ́ kóun gbàgbé ọkọ òun? Ṣé owó yẹn máa di ọkọ òun padà? Ó ló dáa, òun ready láti gbowó yẹn, ṣùgbọ́n kó sọ fún Adédoyin. Ó ní kí máa yẹn sọ fún Adédoyin wípé òun àtàwọn èèyàn ẹ̀ tí wọ́n jọ parapọ̀ pa ọkọ òun, kí wọ́n máa kóra wọn bọ̀ lérúwà, kí wọ́n wá ṣe bargaining plea pẹ̀lú àwọn. Ọkùnrin yẹn sọ fún ìyàwó Timothy pé ìyàwó Timothy máa sign fọ́ọ̀mù kan. Fọ́ọ̀mù yẹn ni ó fi ìyàwó Timothy fi máa sọ fún àwọn pé òun ò ṣẹjọ́ mọ́, káwọn settle out of court. Ó ní tóbìnrin yẹn bá sign fọ́ọ̀mù yẹn tán báyìí, ó ní kódà kó má tí ì mú fóun, kó kàn fi hàn òun kóun ti sign yẹn, ó ní agbá láti 120 million l'account ẹ̀. Obìnrin yẹn wá ní kóun tó sign irú fọ́ọ̀mù bẹ́ẹ̀, kí Adédoyin fún rẹ̀ àti àwọn ẹmẹ̀wà ìtànjọ pa ọkọ òun, kí wọ́n kó fọ́ọ̀mù yẹn lọ́wọ́, kí wọ́n máa bọ̀ lérúwà. Ọlọ́pàá yẹn wá ní kò possible, pé torí pé òun gan tóun wá bá wọn sí Timothy, ẹ̀rù ń ba òun lérúwà yẹn, báwọn ará Èrúwà burú. Inú ọ̀rọ̀ tí mò ń sọ yìí, inú mi dùn tó mo láǹfààní láti máa sọ, nítorí wípé Timothy ti sọ ní witness box lánàá, Gbadé ti sọ ní witness box lánàá wípé bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Lèmi náà ṣe ń sọ síta. Mo gbé sínú látijọ́ yìí ni, lóòótọ́ ló ń gbé mi níkùn, àmọ́ mo gbé sínú. Nígbà tá a bá dé bí comprehensive ní ìrọ̀lẹ́, ẹ tún máa gbọ́ wìrìwìrì tí màá tú síta lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ibi tẹ́jọ́ dé lọ́wọ́lọ́wọ́ yìí ni mò ń sọ fún yín. Lágbára Ọlọ́run, gbogbo tí mò ń sọ yìí, inspector yẹn ti ń tú àṣírí bọ́rọ̀ ṣe jẹ́, ibi táwọn bá dé, báwọn ṣe rí gbá, báwọn ṣe ráwo, ó ń sọ lọ́wọ́lọ́wọ́ nínú witness box.
Mo kàn ní kí n sáré fún yín lọ́wọ́ ibi tá a bá dé ni. À ń communicate on wọn, communicate àwọn ọmọ mi wà bẹ́ẹ̀ digbí. Ẹ̀ níta bá bọ̀, bí kóòtù ṣe rí lánàá òun lẹ̀ ń wò tí wọ́n ń ṣò yẹn. Bí kóòtù ṣe ń rí, gbogbo bó ṣe ń rọ́ kẹ̀kẹ́ lánàá, ó tún ti ń rọ́ kẹ̀kẹ́ bẹ́ẹ̀ náà lénìí. Ó lẹ̀ ń wò yẹn, ó ti ṣe ń rọ́ kẹ̀kẹ́ lọ́wọ́lọ́wọ́ ní kóòtù. Ó lẹ̀ ń wò tí wọ́n ń ṣòfin yìí, gbogbo bí kóòtù ṣe ń rọ́ kẹ̀kẹ́ ni. Ohun tí mo kàn fẹ́ kó ní kálukú kó mọ̀ ní wípé, ṣé ẹ rí jọ́ọ̀jì yẹn, adájọ́ yẹn, ẹni Ọlọ́run pátápátá ni. Ìyá yẹn ò ṣetán láti korí ẹjọ́ bọgbó, kò ṣetán láti fẹjọ́ ṣègbè. Kódà bàbá ṣọ́ra, ó lè tún dọ́là ló tún máa adjourn cases. Ó ti sọ fún wa pé accelerated case ló fẹ́ ṣe. Ó náà ti pẹ́ jù lórí case, ó ní case tí ò pẹ́ ni. Ó lóun fẹ́ accelerate case yìí ní pápápá kóun mú ìdájọ́ wá. Ló ṣe jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ case ní Monday, ẹni ní Thursday last week. Wọ́n dẹ̀ ti ya bẹ̀rẹ̀ hearing lẹ́sẹ̀kẹsẹ̀ lánàá Monday. Èèyàn á rí pé ìyá yẹn speed up case yẹn lóòótọ́ lóòótọ́ ni. Ó ti fẹ́ tètè dá toníkálukú fún un. Ìtó máa bẹ̀rẹ̀ ìrìn àjò kú kó mọ̀, ìtó dẹ̀ máa bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀wọ̀n gbére kó mọ̀. Mo mọ̀ bóyá máa rí fún wọn nìyẹn lágbára Ọlọ́run látọ̀la. Mo mọ̀ pé bóyá máa rí fún wọn látọ̀la nìyẹn lágbára Ọlọ́run. So lọ́wọ́lọ́wọ́ mo ń bá yín sọ̀rọ̀ yìí, ẹjọ́ sì ń lọ. Aago 4:30 àná, 5 la ṣẹ̀ ṣetán nù kóòtù lẹ́nìí náà sì ọwọ́ yẹn ló tún ń gbé. Bó bá ṣe ń jẹ́, màá tún padà wá sọ fún yín lágbára Ọlọ́run. Láti iléeṣẹ́ BGI TV, authentic news lẹ́ẹ̀gbọ́n níbí tó ráwà wà bẹ́ẹ̀ a lọ bẹ̀. A kì í ṣe tó mọ̀mú lómù tó máa ṣàbí ṣàbí jò mọ́ra wọn rárá o. Ẹ gbọ́ ń tẹ́ bá gbọ́ lẹ́nu mi, tẹ́ ẹ gbọ́ lẹ́nu Oríyọmí Hamzat, ẹ mọ̀ authentic lẹ gbọ́. Ṣe ráwọn tó kù tá a bá mú ṣàkọ̀tún ṣàkòsì ìṣàkúṣà ló tún kù. Ẹ dúró ti BGI TV, ẹ máa gbọ́ wìrìwìrì. Àtún padà bọ̀ tátún wá fún yín lọ́wọ́, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, take care.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.